Wa Bánjí Akíntóyè, a dúpẹ́ lọ́wọ́ yín o, ojú òní ti yín, ìmúlọ̀ yín Ọlọ́run ní jẹ́ ọbọ̀ sọ̀rọ̀, ìlépa yín Ọlọ́run ọjọ́ ìmú ìjà wa lẹ̀ ń pè ọlọ́wọ́ àgbẹ̀yìn náà ìdí ẹbẹ́ kílẹ̀ Yorùbá òde lóde òde rẹ̀ àti bàbá wa Professor Adéníran, Professor Adéníran, bàbá wa Professor Adéníran, a kí wọn lọ́pọ̀lọpọ̀. Àwa gbàdúrà fún màmá wa Àjùkẹ́ Dára pé Ọlọ́run ó jẹ́ wọn borí ìṣòro, Ọlọ́run ní borí wọn. Ọba tó gba Ísírẹ́lì lọ́wọ́ ọmọ lọ́wọ́ tó gba Ísírẹ́lì lọ́wọ́ ọmọ yóò gbà wá lọ́wọ́. Olúwa yóò mú wọn borí. Wọn wà níbi òkú wọn ò ní fi rẹ́sẹ̀ sí gbogbo làkàkà wọn ọlọ́jọ́ jẹ́ ìlú. Èso ò ní dá wọn lẹ́mìí légbodò, ikú ò ní gbẹ̀mí wọn, àìsàn ò ní ṣe wọ́n. Ọlọ́run ó ràn wọ́n lọ́wọ́. A gbàdúrà fún àwọn bàbá wa Bánjí Akíntóyè, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Ará títí ní àdúgbò Ọlọ́run tì í lẹ́yìn ẹ̀ ní dààmú o, Ọlọ́run fún iṣẹ́ o. A tún wá gbàdúrà fún bàbá wa Sunday Ìgbòho, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, ojú ò ní tì wọ́n. Ogun tó ti ṣẹ́ kò ní borí gorí wọn mọ́. Bàbá wàhálà tó ti wá lẹ́yìn kò ní padà mọ́. Nígbà tí ìdílé ìbá já tó ẹ bá tó padà dé, ẹ̀ ní rí wàhálà ń bẹ̀. A tún wá gbàdúrà fún Peter Adeleke, èyí tó jẹ́ coordinator wa níbẹ̀ yẹn. A gbàdúrà Ọlọ́run ràn lọ́wọ́, bí ò ní ṣẹlẹ̀ sí ire ni ó máa rí kàkà rẹ̀ fún wa níbi ọlọ́jọ́ jẹ́ ìmúṣẹ. Nígbà tẹ́rẹ̀ rẹ̀ bá dé, Ọlọ́run ní gbẹ̀mí rẹ̀, Ọlọ́run ní dẹ̀mí tiẹ̀ náà lé. Gbogbo wa lájọ jèrè rẹ̀. Àwa dúró, à ń retí, a sì dúró, a tì í lẹ́yìn. Ogun èṣù ò ní borí yín o. Ọlọ́run wa ní jẹ́ dúró, à ń retí, a sì dúró, a tì í lẹ́yìn. Ogun èṣù ò ní borí yín o. Ọlọ́run wa ní jẹ́ pàdánù wa. A ní pé ẹni yín, a ní pè pé ẹ bá ní gbogbo owó pósí ránṣẹ́ tàbí aṣọ funfun ránṣẹ́ o. A ní kíra wa ń kí ọkọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín. Àwa ń fẹ́ ìrànlọ́wọ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà wò wá, a ní ìdílé àjókòó, a fẹ́ ṣàga, a ní bánà, a ní ìrànlọ́wọ́ tó ní pọ̀. Ẹ wò bá a ṣe pọ̀ tó, nǹkan kan láàmú ẹ ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn wọ̀nyí. Bí ọ̀pọ̀ ọdún, afẹ́fẹ́ ràn wá lọ́wọ́. Ẹbí ọ̀pọ̀lọpọ̀ ní igbó tá a fẹ́ speaker ńlá tá a lè máa lò. A dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan yẹn wà níkàáwọ́ yín lọ́hùn. Afẹ́kẹ́ ràn wá lọ́wọ́, afẹ́kẹ́ sọwọ́ rẹ̀ sí wa.